Ẹ̀yin obìnrin, ẹ yára yín brain, ẹ ní ìdí oko, ẹ láti dóko, ẹ láti dóko, ẹ ní ìdí oko, ẹ má jẹ́ kéèyàn kan jẹ yín máyé. Ẹ láti lo òbò yín, bóyá wọn kì í dóko lọ́rùn ẹ mọ̀. Ẹ láti dóko, ẹ láti wake up. Iṣẹ́, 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 ọmọ, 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 ọmọ máa bá tiẹ̀ lọ. Tó bá yá, àwọn ọmọ yẹn máa bá tiwọn lọ, máa kó ẹ̀yin nìkan. Tó bá yá, àwọn ọmọ yẹn máa bá tiwọn lọ, ìmí máa lọ gòtí ẹ̀ níwẹ̀yìn, ìmí ò lè kò lè inconvenient ara ẹ̀ fún yín. Ẹ ń láti jayé orí yẹn, láti ṣayé. Ẹ má fi ọmọ, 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 iṣẹ́, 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 iṣẹ́. Ẹ ní ìdí oko, ẹ ní ìdí oko. Ẹ má jẹ́ kí idán máa ré kó máa mí lábẹ́ yín nìkan. Ẹ má jẹ́ kí gbogbo orí kókó ọyàn máa ta yín, kó máa ro yín. Ẹ ní ìdí oko. Okó dídó máa ń mú orí pé ni, ó máa ń pa depression, ó máa ń pa mood swing. Ẹ nídìí láti dóko, ẹ ní láti lo òbò tọ́lọ́run fún yín. Kò sí nǹkan tẹ́ ẹ máa fi ṣe lẹ́yìn pé kẹ́ ẹ fi dóko. Ẹ ń sunkún, ẹ ń lọ, ẹ gbogbo orí yín dàrú, ìmí orí àtakókó, ìmí irun orí àtakókó, ìmí gbogbo á níbẹ̀ lẹ́nu, á níbẹ̀ lókè ẹnu ńgbà ẹ dóko. Ẹ ní láti dóko, ẹ ní láti dóko, ẹ ní láti dóko. Abẹ́ yín láti wọ́n láti gbé abẹ́ yín kẹrin, ẹ láti feel pé abẹ́ yín heavy. Nígbà tí ẹni tó obìnrin tó bá ti ń jí tó ní ìdọ̀tí, ìdọ̀ ẹ̀ ò kí ń mí lára lábẹ́ ẹ̀. Tẹ bá dóko, yẹ kí ìdọ̀ yín máa mí. Tẹ bá jókòó, ìdọ̀ yín gbúdọ̀ máa ṣe báyìí, kó máa mí bí ìgbà tí àti bá ń beat. Òbò tẹ bá lò dáadáa, pàápàá yìí tó nídọ̀, bí ìgbà tí àti máa bá ń beat, bẹ́ẹ̀ ni ìdọ̀ yẹn ṣe máa rí lábẹ́ yín. Òbò tẹ bá ń lò tó wà tó tẹ̀ ń service ní gbogbo ìgbà, even èyí tí ò ní dọ̀gàn, òbò yín á máa mí nínú. Ẹ máa tẹ bá listen, ẹ máa gbọ́ bí òbò yín ṣe ń mí nínú. Bọ̀ òbò tẹ́ ẹ bá lò, òbò tẹ́ ẹ bá fi dóko, àti gbogbo wo nerves tó wà lórí ẹ mọ̀ pé 8,000 nerves ní ìdọ̀ ní. Gbogbo nerves tó wà lórí ìdọ̀ yín máa kú ni, kò tiẹ̀ ní breathe, kò tiẹ̀ ní mí. Ẹ ní láti dóko, ẹ ní láti lo abẹ yẹn láti dóko. Okó dídó máa ń mú orí pípé wá ni. Okó dídó máa ń pa depression ni. Tí ò bá dóko ló máa ń rántí pé ọkọ mi ṣẹ̀ mí lánàá, mo gbé sínú. Ẹni tí wọn ò bá dó dáadáa ló kí lè forgive ọkùnrin. Àwọn hormones, àwọn happy hormones ò ní wà triggered débi wípé inú àádùn wá forgive ọkọ ẹ. Ẹ ní láti dóko. Nǹkan ó ba ẹ̀yin African women jẹ́, máa ń sá fókó ni. Ó bẹ ẹ̀yin African women jẹ́ kó fi òbò ṣe decoration sábẹ́ ẹ̀yin ni. Ọjọ́ alẹ́, nígbà tí búrẹ́dì bá ti di mẹ́ta 10 kọ́bọ̀, lẹ máa mọ̀ pé nǹkan ló bá yín. Nígbà tẹ bá rìn tí ìdí yín wet lẹ́yìn, tí búrẹ́dì gbẹ́ pé pelvic floor yín, muscle yẹn ti wà relax, nígbà tí ẹ̀ẹ́dó kókó lè wà firm, tí ẹ bẹ̀rẹ̀ sí ní dìde, tí ìdí yín rin, tí àbónú yín ò gba kò gba ìtọ̀ dúró mọ́, ìgbà yẹn lẹ máa mọ nǹkan tó ṣubú lù yín. Ẹ ń láti dóko, ẹ ń láti lo òbò yín. Ẹ jí dìde, ẹ jí gìrì, ẹ ń láti lo òbò yín. Ikán ò gbúdọ̀ rí nǹkan jẹ bẹ́ẹ̀ bá kú tán. Ẹran tó wà níbi òbò, ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ní. Bẹ́ẹ̀ bá lò dáadáa, bí ẹ bá ti kú, ibẹ̀ nìkan máa kọ́kọ́ jẹ. Ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ni. Ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ló wà lórí òbò. Ẹran orí clito, ẹran orí idọ̀, ẹ wò bó ṣe rí pọ̀npọ̀ rè. Ẹlòmíì máa ń rí pọ̀npọ̀. Irú tìyá wa tán ní àwọn pé pọ̀npọ̀ làwọn ní, irú ti màámi ẹ, ó yẹ kẹ́ mọ̀ wípé tẹ́ ẹ bá ti lò ó, ikán ló máa jẹ́ o. Ẹ ní láti lò ó, torí ibẹ̀ ni ikán máa ti bẹ̀rẹ̀ sí ní mú jẹjẹ. Ẹran ibẹ̀ yẹn, ẹran tó wà lórí òbò, ẹran idọ̀, ó máa ń yàtọ̀ sí àwọn ẹran tó kù. Bó ṣe máa ń dùn náà ló ṣe máa, bó ṣe máa ń dùn lẹ́nu okó náà ló ṣe máa dùn lẹ́nu ikán. Ẹ ní láti dóko. Ẹ lè sí nílé ọkọ kẹ má dóko. Ọkọ yín ò gbúdọ̀, ọkọ yín láti do yín débi wípé kò ní lè rọ́rọ̀ sọ níta pé ẹ ń kọ okó. Ọmọ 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 lè gbẹlẹ ń bá káàkiri, ẹ gbájúmọ́ra yín mọ́, ẹ tọ́jú ara yín. Ó bí ọmọ ṣe ṣe pàtàkì lóko dídó ṣe ṣe pàtàkì fóbìnrin. Kí láǹfààní kẹ máa ṣe ọmọ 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 kí àti yín? Ọ̀pọ̀lọpọ̀ yín ò ń ṣe exercise. Okó dídó tó tún dàbí tó yẹ kó represent exercise fún yín, ẹ̀ tún ní do, àti yín ò ní ṣiṣẹ́ dáadáa. Fat á ti jẹ gbogbo àti bọ̀ ẹlòmíì àgùn sí ẹ̀kẹ́ sábà ṣe, because exercise tó yẹ kó ṣe látàrí okó tó bá jìn ẹ́ dáadáa láàárọ̀ kùtùkùtù, tó ń jìn ẹ́ dáadáa, wo ó ti cover exercise tó yẹ kó ṣe for the day. Ẹ ní láti dóko, ẹ ní láti lo òbò yín. Ibi ẹran tó wà lórí òbò kò yẹ kí kán rí nǹkan kan jẹ. Bọ̀tẹ́ ẹ̀ bá lò ń bẹ́ bá ṣe gbì lẹ́ni báyìí, ibẹ̀ ni kán máa kọ́kọ́ bò.
Ẹ ní láti dóko, ẹ ní láti dóko. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún pé idọ̀ yín, idọ̀ ń ro yín, ẹ bá rókó náà tán, akọlẹ̀ máa fi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń size me up lórí platform tó yẹ pé ẹ ní ìdí okó, ẹkọ̀ wá ń gbẹ́nu jó ni, ẹ má jẹ́ ń gbé yín ṣépè o, ẹ má jẹ́ ń gbé yín ṣépè. Gbogbo ẹ̀yin ọkùnrin náà tẹ́ ẹ ní ìdí òbò, ẹ má jẹ́ ń gbé yín ṣépè. Ẹ ní láti dóko, ẹ ní láti. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń bóra, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń bóra, ẹ lè rí orí oko yín bó bẹ́ẹ̀ bá rókó bó ṣe lójú ṣe ní orí oko yín máa dàbí ojú ológbò, torí ó máa dá dúdú, wá dá yọ, gbogbo oko yín á ti bó, gbogbo orí oko yín báyìí máa dàbí ojú ológbò ni. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń bóra, ẹ̀yin ọkùnrin tẹ́ ń bóra, ẹpọ̀n yín máa máa rùn ni, torí ẹ lè bó ẹpọ̀n, ẹ lè bó fùrọ̀ ìdí, ẹ lè bó ẹpọ̀n. Obìnrin lágbọ́ tó ń bóra, ìwọ lọkùnrin tó tún ń bóra tí gbogbo orí oko yín máa wá dàbí ojú ológbò, gbogbo ara oko yín máa ní triple colour, ìkọ àárín kan á dàbí tààfin, ìbẹ̀rẹ̀ á dúdú, orí á dàbí orí ológbò. Ẹ yé bóra mọ́, ẹ lè bó ẹpọ̀n, gbogbo fùrọ̀ ìdí yín á wá dúdú, á wá máa look bíi kò tiẹ̀ ní wù, kò ní jẹ́ kókó yín wùyàn dó, kò ní jẹ́ kókó yín wùyàn dó. Èwo lọkùnrin tó ń bóra? Èwo ni kọkùnrin tún máa bóra? Gbogbo ẹ wá máa ní dark knuckles, ẹ ní dark gbogbo ikùn yín. Bí obìnrin ṣe máa jókòó bo kò lè bo. Obìnrin tó ń bóra gan, òbò wọn abíyá wọn máa ń rùn ni, ká tó má wàá sọ pé ọkùnrin. Ṣé o fẹ́ bó inú orí idọ̀ ẹni àbó fẹ́ bónú òbò ẹni tí gbogbo àwọn hormones tó bá tú à triggered lára ẹ báyìí, àwọn sweat ara ẹ máa máa rùn ni, nítorí kẹ́míkà ló kó sára. Àti ìwọ ọkùnrin tó ń bóra, ojú orí okó ẹ máa dúdú bíi ti ojú ológbò ni. Ẹ̀yin obìnrin náà, ẹ lo òbò yín, ẹ má fọmọ kẹ́wọ́. Òbò sí pé kí wọ́n fi bímọ nìkan ká lò ó ní ó wúlò ń bẹ̀, kì í ṣe plastic, kì í ṣe cosmetic, kò ń ṣe wípé decoration lòbó wà fún, ó wúlò, ó kó lọ ní ká fi do, ká má bàa ṣàìsànjọ alẹ́. Lòbó yín, à ń pariwo tètè, lòbó yẹn láti dóko, ẹ dóko, ẹ má fi, ẹ má jayé ọmọ, ẹ má jẹ́ kọ́mọ ó jayé tiyín máyé wọn. Okó dídò ní kẹ́ má tọ́jú ọmọ, ẹ gbájúmọ́ ọkọ yín, ẹ fún wọn lóko láàárọ̀, ẹ bá ti fún wọn lẹ́kọ̀ọ́ láàárọ̀, ẹ fòbò lé, bẹ́ẹ̀ bá fún wọn lóúnjẹ lásán, ẹ fòbò lé, bó dalẹ́ ẹ fòbò lé, bó dàárọ̀ kùtùkùtù ẹ fòbò lé. Ẹ fi òbò tí ò kọkọ yín, ẹjọ́ pè yín láṣẹ́wó, ẹ dóko dáadáa, ẹ dóko dáadáa. Àwọn ọkùnrin yín sunkún wọn lẹ́ẹ̀fà wọn lóbòdó. Ẹ má jòyè, ẹ má jẹ́ kí bládà yín kó di pé kò ní ṣiṣẹ́ lọ́jọ́ alẹ́, máa máa tọ̀ káàkiri, ìdí yín á máa rin bẹ́ẹ̀ bá dìde níbi tẹ́ ẹ jókòó sí. Ẹ má jẹ́ ká ẹ tó dénú tọ́ílẹ̀tì, ẹ ti tọ̀ sára, ẹ ti ṣu sára. Gbogbo orí kókó ọyàn yín náà ẹ máa fi, ẹ má, Ọlọ́run ò ní di ọyún ní di oníkánsà ọjọ́ alẹ́. Ẹ ní láti jẹ́ kọkùnrin máa mu ọyàn yín, kẹ́ ẹ máa fi ọyàn bọ́ ọkùnrin. Ọkùnrin láti máa mu ọyàn lójoojúmọ́ lóòrèkóòrè. Ẹ má lọ do ní kánsà lọ́jọ́ alẹ́. Àsìkò tóbìnrin bá ti ń dàgbà lóríṣiríṣi àìsàn máa ń wọ ara ẹ̀. Okó dídó máa ń pa, ó máa ń boost immunity ni. Okó dídó máa ń boost immune system ni o. Ẹ dóko dáadáa o. Ìròyìn wíwá látòrí stable Yínká TNT. Ẹ dóko dáadáa, ẹ lo òbò yín, ẹ má jẹ́ kíkan ó jẹ́, ẹ má jẹ́ kíkan ó rí nǹkan kan jẹ. Ẹ dóko dáadáa. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń bóra, gbogbo ẹ̀yin ọkùnrin tí oko yín ò tó ko yín ò tí kò sálàáfíà ló ko yín mọ́, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ̀yin ọkùnrin olóko rìndọ̀rìndọ̀, ẹ̀yin ọkùnrin olóko ràndàràndà, ẹ̀yin ọkùnrin olóko arìndìn, ẹ̀yin ọkùnrin olóko mẹ̀dúgù, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ wá nǹkan ṣe sóko yín o. Ẹ̀yin ọkùnrin tó kó yín máa ń lé obìnrin sá, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ̀yin ọkùnrin tó yẹ pé láàrin ìṣẹ́jú kan ẹ ti dà, kò jẹ́ kókó máa wu obìnrin dó, ẹ wá nǹkan ṣe sí i. Wọ́n á bá yín dóyàwó yín. Ìyàwó yín á ṣe chop and clean mouth. Ìyàwó yín á ṣe chop and clean mouth ńgbà bẹ́ẹ̀ bá dóyàwó yín dáadáa. Ta ló fẹ́ dóko tó máa dúró tẹ́pẹ́ ẹ ti da tọwọ́ yín lẹ̀, ẹ nílè dóbò kó dá ṣáká. Ẹ̀yin gan lẹ̀ ń pa aṣọ mọ́bìnrin lára, ẹ̀yin lẹ̀ fẹ́ jẹ́ kó kówó obìnrin dó. Ẹ ní láti máa mu ọyàn obìnrin lóòrèkóòrè nítorí kánsà. Ẹ ní láti máa mu ọyàn obìnrin. Bẹ́ẹ̀ bá lè fún gan kó mi jáde ńbẹ̀, kó jáde ńbẹ̀. Ẹ mú lámú pa ni, ẹ mú kọ́ má kó kíkan má rí nǹkan kan fàmú mọ́ tó bá ti kú. Ẹ jẹ òbò kí ikán má rí nǹkan kan jẹ. Gbogbo àwọn ẹran tó wà lóbò, kò sí nǹkan tó fi ń ṣe, fi wọ́n fi ń jẹ ni okó náà fi ń dun, wọ́n dẹ̀ ń fẹnu jẹ. Ẹ̀yin obìnrin, okó dídó ṣe pàtàkì. Ẹ má rí okó pé ẹ fẹ́ fi bímọ, ẹ má rí okó pé ẹ fẹ́ fi gba owó lọ́wọ́ ọkùnrin.
Ẹ má rí okó pé tẹ bá ti fẹ́, ó dìgbà tó bá fún yín lówó kọ́ tẹ tó fún wọn lóbòdó. Ó ṣe pàtàkì fún yín, ẹ̀yin gan máa máa sanwó okó ni. Ó yẹ kẹ́yìn náà máa máa sanwó okó ni o. Ẹ dóra yín dáadáa o. Bóyá wọn kì í dókó lọ́rùn ẹ̀ mọ́ o. Ẹ dóbò dáadáa, bóyá kò sóbìnrin lọ́rùn ẹ̀ mọ́ o. Bóyá okó yín ò ní ṣiṣẹ́ lọ́rùn, ẹ má lọ ṣe pé ká ẹ lọ kú kọ́ wọ́n máa béèrè pé kí lẹ fokó yín ṣe, àbí ẹ kú kọ́ máa béèrè pé kí lẹ fòbò ṣe, kẹ wá máa ráhùn. Ẹ ní ìdí okó, obìnrin, ẹ ní ìdí okó. Àwọn ọmọ máa bá tiwọn lọ. Ẹ ní ìdí okó, ẹ gbádùn ara yín o. Àní báláyé fọjọ́ fọwọ́ tí o, àní dààmú. It is well. Àdúrà wa gbà, ẹ Ọlọ́run á pèsè. Ó dàbọ̀.